Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí ọdún mẹ́rin ń ṣọjọ́ òbí ó. Happy 68. Ogún mẹ́ta ọdún ọ̀sánkọ́ aláìní o. Olóyè èèyàn ẹ̀kú àdúró tì í. Mo ní bá wọn dúpẹ́. Ọgọ́ta ọdún kì í ṣe wàsáò Abíọ́dún. Ọgọ́ta ọdún kì í ṣe wàsáò Abíọ́dún. Ọgọ́ta ọdún kì í ṣe wàsáò Abíọ́dún. Àrẹ̀mú. Ọgọ́ta ọdún, ọgọ́ta ọdún kì í ṣe wàsáò Abíọ́dún. Gbogbo iṣẹ́ pàtàkì ní gbogbo wa fi ń fẹ́. Thank you. Àbẹ̀wò owó ṣọmọ pàtàkì ní gbogbo wa ṣe ń fẹ́. Gbogbo olùkọ́ ṣe ó sì dàárẹ̀ ṣàṣẹ. Ó ṣàwọ̀ everybody lọ́dún. Ó kó gbogbo ilé mọ́ra. Ọ̀gá gidi ní lẹ́nu iṣẹ́. Ẹlòrò pàtàkì. Wọ́n dúró lẹ́yìn ẹ̀ ká ṣe dáadáa. Ìjọ púpọ̀ la máa jẹ́. Kì í ṣe jọ́kan. Bí ọdún ọ̀la lè wájú. Èrè lọ́mọ ọlọ́pàá jẹ ìwọ́ ti kéré. Ọmọ yóò ní takú sí rí. Oníṣẹ́ lẹ́yìn tó ní dágbére fáyé. Àwọn bá bá ẹgbẹ́ ní ṣe 60. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbà wo ló fi ń pé wàá ṣe 70 ní ìlọ́wọ́. Adìláre nínú ọ̀nà àti ìmọ̀ ńláńlá. Ìṣọ̀májì náà fún ọ̀pẹ. Ẹrù ẹgbẹ́ títò ní lójú. Ọ̀làníwájú ló jẹ́ gẹ́gẹ́ bí orúkọ rẹ. Ó lè tún wù níwà. Òrìjọ́ sáré yìí ayé ń bí. Mo kí ẹ kí ẹ àrẹ̀mú àgbẹ̀. Àrẹ̀mú, mo kí ẹ kí ẹ o àrẹ̀mú àgbẹ̀. Àrẹ̀mú ìgbàjú mi ní àrẹ̀mú àgbẹ̀. Abẹ́bí ìṣẹ́yìn wo àrẹ̀mú àgbẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.